Sífù Dífẹ́ǹsì ti mú àwọn tó ń rọ ìbọn ta fáwọn ọ̀daràn làbújá. Méje lára àwọn afurasí ọ̀daràn kan tí wọ́n máa ń rọ ìbọn ta fáwọn ọ̀daràn làbújá lọ́wọ́ àjọ Civil Defence, ìyẹn Nigerian Security and Civil Defence Corps, NSCDC, ẹ̀ka tìlú Àbújá tí í ṣe olú ìlú ilé wa ti tẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn sì ń wá àwọn yòókù wọn láti fi wọ́n jófin lórí ìwà rádaràda tí wọ́n hù náà. Àwọn méje tọ́wọ́ tẹ̀ báyìí ni Ọ̀gbẹ́ni Amos Ìyàwó, ẹni ọdún 29, Jonathan Manasseh, ẹni ọdún 27, Ezekiel Namnim, ẹni 30 ọdún, Naifa Pando, ẹni ọdún 26, Efema Peter, ẹni ọdún 26, Faith Gadang àti Philemon Karam táwọn méjèèjì jẹ́ ẹni ọdún 26. Aláròye gbọ́ pé àìpẹ́ yìí làwọn ọ̀daràn ọ̀hún kó ara wọn jọ ságbègbè Moshood Abiola Stadium nílùú Àbújá, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ohun ìjà olóró ọ̀hún pẹ̀lú èròǹgbà àti máa tà á fáwọn ọ̀daràn láàrin ìlú Àbújá àtàwọn ìgbèríko gbogbo tó súnmọ́. Alūkkóró iléeṣẹ́ Civil Defence ẹ̀ka tìlú Àbújá, Ọ̀gbẹ́ni Babáwálé Afọlábí, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹta ọdún yìí, sọ pé òwúyẹ́ kan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ láabi tí wọ́n ń ṣe ni wọ́n wá fọ̀rọ̀ ọ̀hún tó àwọn létí, táwọn sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú wọn níbi tí wọ́n wà. Lára àwọn ẹrù òfin tí wọ́n bá lọ́wọ́ wọn ní ìbọn olójú méjì márùn-ún, ìbọn ìléwọ́ kan, ọta ìbọn tó pọ̀ dáadáa àtàwọn ohun èlò tí wọ́n ń lò láti fi ṣe àwọn nǹkan ìjà olóró ọ̀hún. Alūkkóró ọ̀hún ní láìpẹ́ yìí làwọn máa fa àwọn ọ̀daràn náà àtàwọn ẹrù òfin táwọn gbà lọ́wọ́ wọn lé ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n lè fojú wọn balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.